Ah, mo kí gbogbo wa pátápátá. Ó sọwọ́ òru. Ẹni bínú sí mi wípé fíìmù yẹn ó dúdú díẹ̀. Ẹni bínú. Ó pọn dandan kí n ṣe fíìmù yìí. Ó pọn dandan kí n ṣe. Tí n bá ní kí n lọ sùn, torí yòókù dàárọ̀ tí mo ṣe parí iṣẹ́ kan náà ni. Ọlọ́run ló lẹ̀mí wa. Ọlọ́run kó dẹ̀mí wa sí. Ọlọ́run ló lálàáfíà lọ́wọ́. Kó fún wa lọ́pọ̀lọpọ̀ àlàáfíà. Kó mọ́ fún wa ní fíafíà. Àmì àṣẹ ìlófà. Ẹ jẹ́ má bínú sí mi, ẹ̀yin olólùfẹ́ mi. Afẹ́fẹ́ ti fẹ́. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìẹ. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìẹ. A wí fún wọn tó, àwọn náà ò gbà o. Kọ̀rọ̀ náà tó dàrú o, àwọn náà ò gbà o. Mufti Ìwó. A wí fún wọn tó, àwọn náà ò gbà o. Kọ̀rọ̀ náà tó dàrú o, àwọn náà ò gbà o. A wí fún wọn tó, akékékéké. Aké apariwo, asọ́ lóhùn òkè, asọ́ lóhùn ilẹ̀. Bàbá Mufti, ẹ ṣe jẹ́. Bàbá Mufti, ẹ ṣe jẹ́. Wàhálà yìí pọ̀. Wàhálà yìí pọ̀. Ẹnu pọ̀. Bàbá ó mọ sọ̀rọ̀ ní bígbà tó jẹ́ wípé àwọn ni wọ́n ní orílẹ̀-èdè yìí. Bàbá Mufti Ìwó, wọ́n mọ sọ̀rọ̀ ní bígbà tó jẹ́ pé àwọn ni wọ́n ní ẹ̀sìn Islam. Wọ́n mọ sọ̀rọ̀ ní bígbà tó jẹ́ wípé gbogbo àáfàá ilẹ̀ Yorùbá pátápátá, bàbá Mufti ló kọ́ wọn kéwú. Wọ́n mọ sọ ìtàn oríṣiríṣi, ìtàn ogun, ìtàn ogun ní ṣá, tí wọ́n mọ ṣẹ̀rùbà gbogbo ayé, tí wọ́n mọ fi yé gbogbo ayé wípé lẹ́yìn Saudi Arabia, tá a bá yọwọ́ Saudi Arabia kúrò ńbẹ̀, tá a yọwọ́ Ìlọrin kúrò ńbẹ̀, Ìwó lọ́kàn gbogbo orílẹ̀-èdè Nàìjíríà yìí. Àṣírí tú. Ẹ mọ̀ pé ìgbà míì ń bẹ tẹ́ pé téèyàn bá ń parọ́, téèyàn ń fi àwọn nǹkan tí ò rí bẹ́ẹ̀ lélẹ̀, ẹ wàá rí yẹn, tí ò bá pọ̀ jù, ìṣeéṣe kí èèyàn má rí yẹn jáyàn. Ìṣeéṣe kí èèyàn má rí yẹn sọ sí, tẹ sọ lẹ́ẹ̀kan, tẹ mójú kúrò ńbẹ̀, ẹlòmíì ó kàn wò fọ́nrán ní ẹ̀kọ́ ẹ gbàgbé ẹ̀ jàre. Tẹ sọ lẹ́ẹ̀mejì, tẹ mẹ́nu kúrò ńbẹ̀, ẹ̀ẹ̀mejì náà ló ti dáa jù. Kọ́lẹ̀ ẹ̀ẹ̀mejì ń gan fẹ́ pọ̀ jù. Ẹ má jẹ́ kí n tàn yín. Tó bá ti ń lọ ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin, ẹ̀ẹ̀márùn-ún, ẹ fáwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ nìyẹn o. Ẹ ti fún àwọn èèyàn níṣẹ́ ṣe, àwọn ọlọ́pọlọ tó jẹ́ pé ẹ̀yin believe pé ọpọlọ tiyín ló kún jù. Àwọn kan ń bẹ tẹ́yìn ò tún ro kàn rárá, tẹ́pọ̀ ọpọlọ wọn go far, ó go far away beyond, tó lọ jìnnà nínú ayé gan, tó lọ jìnnà nínú màdùkúrán, nínú màdí Tinubu àti àwọn àfà, tó lọ jìnnà nínú ìmọ̀ ilẹ̀ Yorùbá gangan, nínú ìtàn Islam gangan, bó ṣe wọ orílẹ̀-èdè Nàìjíríà tó lọ fà. Iná wa ni pé tẹ́nìkan bá ń fọ́ sọ̀yà pé kò sírú òun, tẹ́nìkan bá ń fọ́ sọ̀yà tí ń sọ wípé, tí ń sọ wípé òun ló kó gbogbo àáfàá jọ, kò sáfà tó lè control òun, òun ló lè control gbogbo àáfàá, táwọn ẹni yóò dẹ̀ sí lábẹ́ ẹ̀. Gbogbo ẹgbẹ́ tí wọ́n form tó dúndùn pé àfikún wọn forfeit gbogbo ẹ̀, kí wọ́n ṣẹ̀ wá form tòun, kí gbogbo àwọn àáfàá wa tó tò lẹ́yìn òun. Ọlọ́run yìí sọba àká, Ọlọ́run kì í sọba àká, kì í sọba alábòsí rárá. Ọlọ́run ọba kì í sọba alábòsí. Gbogbo bó ti lè kéèyàn parọ́ tó, gbogbo bó ti lè wù kẹ́mi rọ́ ogun tó, ọjọ́ kan ṣoṣo báyìí òun lòtítọ́ máa bá. Òtítọ́ ti bá ìkan lára àwọn irọ́ tẹ̀ ń pa. Tá a bá yọwọ́ Ìlọrin kúrò ńbẹ̀, ó bá pé wọ́n to Ìlọrin mọ́lẹ̀ Yorùbá ni, Ìlọrin làwọn gbà fún. Ìlọrin wo lẹ gbà fún? Bàbá ẹ̀ gbà fún Ìlọrin. Ẹ̀gbọ́n, mo ti sọ bí fọ́nrán mi kan fún yín, ẹ̀ gbà fún Ìlọrin rárá, torí pé bàbá wa ẹni ńlá, ẹni yìí, ẹni àpọ́nlé, bàbá tó ti lọ sọ́run, bàbá wa Shehu Adams Lágége, kọ́lọ́n kó fọ̀run kẹ́ bàbá, kó tẹ́ àbáṣá ẹ̀fẹ́ rí bójú wọn ti dá tẹ́yìn wọn tún dá, kọ́lọ́mọ bẹ́yìn wọn jẹ́ bá àmì àṣẹ. Ṣe bọ́ wọn, ọmọ wọn ó wà lára àwọn tó form rọ́bìtà, lára àwọn rọ́bìtà bàbá yẹn gan wọn lọ form yẹn, form ẹgbẹ́ yẹn. Ọmọ bàbá gangan, carbon copy, ó wà nínú ẹgbẹ́ ìtẹ́tẹ̀ ń sakitiyan ribiribi. Bẹ́ẹ̀ lẹ́ ń ba iṣẹ́ ọwọ́ bàbá yìí jẹ́. Ṣebí Ìlọrin wọn ti bí bàbá? Bàbá wa Shehu Adams Lágége, Ìlọrin ni.
Bàbá wa Mùdírù Mọ́ríkà sanwó abẹ́ ń ṣe yìí náà, Ìlọrin ni wọ́n, ọmọ wọn ni wọ́n jẹ́. Ẹ̀dẹ̀ ń daṣẹ́ tí wọ́n ṣe dànù, ẹ̀dẹ̀ lẹ́ gbà fún Ìlọrin. Ṣé wàá rò pa àgọ̀ ni? Do you think we are mumu? We no be mumu o. A kì í ṣe mumu rárá, a kì í sọ̀dẹ̀ o, a kì í sọ̀dẹ̀ rárá, a kì í sọ̀dẹ̀. Dẹ́ńtẹ̀dẹ̀ ń sọ wípé Ìwó, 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 Ìwó nípa ẹ̀sìn Islam. Ah, àwọn tó mọ̀tàn ti sọ jáde báyìí o, wọ́n ti sọ jáde báyìí. Ẹ̀yìn lẹ́yìn nìwó wà, ẹ̀yìn lẹ́yìn nìwó wà, tó fi mọ́ bàálù yín gan-an, tó fi mọ́ ọba gangan. Wọ́n lé nọ́mbà ọba kèló nìyẹn, ọba kèló tó ti jẹ́ wúlù wo nìyẹn. Tí wàhálà yìí lè wá pọ̀ lórí ẹ̀sìn Islam yìí, tó wá pọ̀ tẹ̀ kàn ń sẹ̀rù bẹ́ everybody. Tíyẹn bá sọ nǹkan tó mọ̀ wọ̀n bá pé mo ti sọ sí síwájú, ó mọ níwọ̀n ìṣeéṣe kẹmọ́rẹ́ nìkan kan sọ̀rọ̀ lórí rẹ̀. Bọ̀ tó bá ti di pé ẹ tẹ̀bà tí ẹ dúró ní dúró wípé ẹ̀yin ni, ẹ̀yin ni, Ọlọ́run ni o. Kò sẹ́dá kan tó lè máa fọ́ sọ̀yà pò ní, kò sẹ́dá kan tó sì lè fọ́ sọ̀yà tó lè dúró ń dúró wípé òun lòún mọ̀ jù. Torí nǹkan míì tí ẹ̀ ń sọ gan, táwọn míì mọ̀ tí wọ́n sọ̀rọ̀ lórí rẹ̀, tẹ́ bá tún bá yín tẹsẹ̀ bọ́, wọ́n tún máa já yín láwọn àyè míì ni wọ́n máa já yín ni. Torí ń sin ẹ̀sìn Islam tẹ́ ń pariwo, tẹ́ ń pariwo pé luwo Ìwó number one, Ìwó number one. Wọ́n l'Ògbómọ̀ṣọ́ jù wó lọ bí ẹ̀sìn Islam, àbí kí ni? Àbẹ́ ẹ̀gbọ́n tí mò ń sọ ni. Àwọn tó mọ ìtàn bí Islam ṣe wọlé Yorùbá, wọ́n ló ṣe Ògbómọ̀ṣọ́ senior Ìwó. Tẹkàn múra kankankankankankan tẹ́ ń pariwo bẹ́ẹ̀ yẹn. Ẹ máa béèrè ìtàn bàbá, ẹ béèrè ìtàn, ẹ ṣèwádìí ìtàn, ẹ ṣèwádìí ìtàn dẹ́bi tí orílẹ̀-èdè tiẹ̀ wá dé báyìí ń sin ibi tó ilẹ̀ Yorùbá yìí dé pẹ̀lú gbogbo tí ń dààmú wa, sí gbogbo àwọn nǹkan ẹlẹ́ ká máa jà lé lórí, sí gbogbo àwọn nǹkan yẹn ló yẹ ká máa sọ̀rọ̀ lé lórí, sí gbogbo àwọn nǹkan yẹn lọ́wọ́ yẹ kó máa jẹ́ topic tẹ́bi ń pa everybody nílùú, tẹ́bi ń pa wá. Ogun Syria, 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 ogun Iran, ogun Iraki, Palestine, kágbéjọ ọmọ ìyá wa Palestine, séyẹn ló yẹ ká máa sọ̀rọ̀ lé lórí ni? Àbí bá ṣe bọ́ nínú ebi tí ilẹ̀ Yorùbá ó tòrò, tí orílẹ̀-èdè yìí ó tòrò? Ẹ gbìyànjú, ẹ ṣe múmúmú Mufti market, ẹ gbìyànjú rẹ, ẹ gbìyànjú gan, ẹ gbìyànjú, ẹ try. Ṣùgbọ́n tẹ́ tó ń sọ kóńgbà tẹ́ ń fọ́ọ̀mù ẹ̀ kí táwọn kan bá dìde, ẹ lù wọ́n ní, ẹ láwọn èèyàn tó yóò lù wọ́n, àwọn mọ́tò kan bá ṣe pátí bá sẹ́yìn. Ẹ mọ nǹkan pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ, kéèyàn sọ̀rọ̀ kó farabalẹ̀ sọ̀rọ̀, kó wọ́n gbọ́ èèyàn yé, kọ́rọ̀ yẹn ó nítumọ̀, ó nítumọ̀ rere nínú ayé. Ẹ mọ sọ, ẹ mọ sọ̀rọ̀ nígbà tó jẹ́ pé gbogbo ayé yẹ̀yìn lẹ ní ní wọ́n ti tún sọ̀rọ̀ nípa Ògbómọ̀ṣọ́ ẹ̀sìn àti Ìsìláàmù, Ìwó àti Ìsìláàmù, ta làgbánu méjèèjì, ta ló jura wọn lọ? Ọba gan-an lọ́ba kèló nìyẹn ń wò wọ́n, lọ́ba kèló nìyẹn ní làwa ṣe ń pariwo. Ṣé ẹ rí ohun gbogbo láyè, ká fọwọ́sowọ́pọ̀ ní tó dáa jù. Ká fọwọ́ sowọ́pọ̀ ìlọ́wọ́ fi mọ́, ká fọwọ́ wẹwọ́ ní ló fi dáa jù. Ẹ fẹ́ kún àwọn àáfàá tó síwájú, gbogbo iṣẹ́ rere tí wọ́n dẹ̀ ń ṣe ilẹ̀ ń dànù, àá dẹ̀ ń wò yín. Gbogbo iṣẹ́ dáadáa táwọn àáfàá yìí ṣe, ilẹ̀ fẹ́ da gbogbo ẹ̀ nù. Ẹ̀ ka rọ́bítà kún, ẹ da gbogbo ìgbésẹ̀ tí wọ́n ṣe, ẹ dàrú. Ẹ̀yin náà fẹ́ form ẹgbẹ́ tiyín, àbẹ́ ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ ní táwọn kan ṣe tó dáa tó pé ẹnu ẹ̀sìn Islam yìí náà ni, mùsùlùmí náà lẹ́yìn náà, mufti lè pera yín. So àárín yẹn, jẹ́ ká gbéyẹ̀wò bàbá o. Wọ́n ti gbé tàn kalẹ̀ o, wọ́n lẹ́yìn lẹ́yìn nìwó wà o. Ká mọ bá sì máa sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá o. Ẹ máa sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, a máa tẹ́tí gbọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mi láìkí wá sí yín gan, ṣùgbọ́n àwọn tẹ́ máa fi ń bọ̀, tẹ́ fi ń bọ̀ yìí, then ẹ jẹ́ ká dúró nídùú yìí pé ká jọ fọwọ́sowọ́pọ̀, ká gbàmọ̀ràn lọ́dọ̀ ara wa, ká jọ fọwọ́sowọ́pọ̀, ká fìmọ̀ kúnmọ̀ bílẹ̀ Yorùbá ṣe lókè. Gbogbo ìgbésẹ̀ tí ẹ ń gbé, ẹ̀yin lẹ́ ń da gbogbo ẹrú, ẹ̀yin lẹ́ ń da gbogbo ẹrú, ẹ̀yin lẹ́ ń da gbogbo ẹrú pátápátá. Róbítà sì gbésẹ̀ ẹ̀ dànù ẹ́ N tí ń ṣẹlẹ̀ ńlú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin lẹ sábàyà gbangba, ẹ̀yin lẹ scatter gbogbo ẹ̀. Ẹ̀yin lẹ ń fi ọba Ògbómọ̀ṣọ́ lẹ fi ń wé ntí ọ̀dá, lẹ ń pàṣẹ fọ́ba tẹ́ ẹ̀ lè pàṣẹ fọ́ba ìlú tiyín. Gbogbo ń tẹ́ ẹ̀ ṣe yìí, inú tàn lọ́wọ́ bàbá, inú ìwé tàn lọ́wọ́, kò lè parẹ́, kò lè parẹ́ o. Lèmi fi sọ pé kẹ́ ẹ tọrọ àforíjì, ẹ tọrọ àforíjì lọ́wọ́ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Kádé ọpẹ́ lórí bàbá, kí bàtọ̀ pẹ́pẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́. Àfi kẹ́ ẹ tọrọ àforíjì bàbá. Ẹ̀ ń yẹ̀yẹ́ ọba ìlú kan, ẹ̀yin dẹ̀ lọ́ba ìlú tí yẹn ń pọ́n bá ti lu títí yín lé, sẹ́rùpá àgọ́ ni, sẹ́rùpá àgbọ́n ni. Ẹ̀yin ń pọ́n bá ti yín lé, ẹ̀ ń pẹ́ gẹ́gẹ́, ẹ̀ lè wojú ẹ̀. Gbogbo ọ̀nà ilẹ̀ fi ń wá ọ̀nà tọ́ba yẹn ó fi nífẹ̀ẹ́ yín, ṣùgbọ́n ẹ̀ ń yẹ̀yẹ́ ọba tiwa nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀ ń yẹ̀yẹ́ ọba tiwa nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀ ń yẹ̀yẹ́ rẹ̀. Ẹ̀ wá rò pa wá gọ̀, ẹ̀ rò pa àgbọ́n ni. Ẹ wá fẹ́ máa fi ẹ̀sìn Islam yẹn wá máa fi tú àwa jẹ, ẹ máa fi ẹ̀sìn yẹn tú àwa jẹ, fi brainwash wa. Ẹ̀ ń yẹ̀yẹ́ bàbá tiwa, ẹ̀ pọ́n bàbá tiwa lé, ẹ̀ sì fẹ́ káwa pọ́n yín lé. Ẹ̀ pọ́n bàbá tiwa lé, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ọba HIM His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Kádé ọpẹ́ lórí bàbá, kádé ọpẹ́ lórí bàbá, kádé ọpẹ́ lórí lọ́kànrin kése, kírúkẹ̀rì ọpẹ́ lọ́wọ́ kọ́dọ̀ kínní, kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún bàbá wa. Bó ti wá lè kẹ́ pẹ́ láyé tó bàbá, ẹ̀mí àlàáfíà yín ó gùn ju ẹ̀mí yín lọ. Bàbá Mufti, ẹ deserve kẹ́ lọ bẹ bàbá láàfin, ẹ deserve ẹ̀. Òótọ́ là ń bá yín sọ yẹn, ẹ deserve ẹ̀. Ẹ ń fi bàbá tiwa wọlé, ẹ fẹ́ káwa pọ́n yín lé, ẹ fẹ́ ká pọ́n yín lé. Ẹ ń fi bàbá tiwa wọlé, ẹ ń yẹ̀yẹ́ bàbá tiwa torí olóyè tó wà lábẹ́ bàbá tiwa tí ò sí dáadáa. Instead tó yẹ kẹ́yìn bá a sọ̀rọ̀, kẹ́ ẹ bá rìnrìn ọ̀nà tó tọ́, ọ̀nà tó yẹ láti settle tí gbogbo àwọn ẹsẹ̀ tó sì gbé, kẹ́ ẹ bá rin àárín yẹn, kẹ́ ẹ ṣàtúnṣe kí gbogbo ìlú ó wò yín níwò èèyàn dáadáa, níwò àáfàá ńláńlá tó ní làákàyè gidi, tí wọ́n ń fẹ́ àlàáfíà fún Islam, tí wọ́n ń fẹ́ àlàáfíà fún gbogbo ilẹ̀ Yorùbá, tí wọ́n ń fẹ́ àlàáfíà fún gbogbo orílẹ̀-èdè lápapọ̀, gbogbo àgbáyé. Ẹ̀ wá ń yẹ̀yẹ́ ọba tiwa, ẹ̀ ń fọ́ba tiwa lọ́jọ́ 7 kó change ohùn tẹ́ ẹ̀ lè fọ́ba Rasheed Àkànbí bẹ́ẹ̀ yẹn. Ẹ dẹ̀ fẹ́ ká gba tiyín, a lè gba tiyín bàbá o, a lè gba tiyín o, gbogbo ọ̀nà a lè gba tiyín. Ẹ̀yin ń pọ́n bàálù tiyín lẹ̀, wá ń yẹ̀yẹ́ bàbá tiwa ń bí l'Ógbómọ̀ṣọ́. Ẹ wá ní ká pọ́n yín lé, ẹni ká máa yẹ yín sí, kò rọrùn. Gbogbo àwọn àáfàá ẹ̀ kà wọ́n kún náà, ẹ̀ kà wọ́n kún, ẹ̀ kà wọ́n kún rárá o. Gbogbo àwọn tó jẹ́yàn ńlá kàǹkàkàǹkà nú ẹ̀sìn yìí, gbọ́n lẹ́ mú balẹ̀. Ẹ dúró ń do pé Yorùbá Nation ò lè ṣeé ṣe. Sẹ́yìn lẹ ní Yorùbá ni bàbá, sẹ́yìn lẹ níran Yorùbá ni, torí kò tiẹ̀ wá yé wa. Ẹ̀yin ìwó yìí gan, ẹ ká mójútó ọ̀rọ̀ yín o, ẹ ká mójútó yín gan o, ẹ ká mójútó yín gidi, ẹ ká mójútó yín o. Ẹ rí i pé ìtàn dẹ̀ ti ń jábọ́ báyìí, ìtàn ti ń jábọ́ o, ìtàn ti ń jábọ́ lẹ̀ o. Màá fi fídíò kan hàn yín sìn, kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ wò ó. Yes, Mufti ju Mufti lọ yá. Mufti Ọ̀yọ́ State, bàbá tiwa ní Mufti Ọ̀yọ́ State, ó ju Mufti tiyín lọ gbogbo ọ̀nà. Ẹ wá gbọ́tàn lẹ́nu wọn, ẹ jẹ́ ká lọ kẹ́ lọ gbọ́tàn lẹ́nu wọn. Ẹ̀yìn lẹ́yìn nìwó wà níbi ẹni lọ́rẹ̀sìn Islam. Ẹ lọ bára lẹ̀ bàbá, ẹ bára lẹ̀ o. Ẹ̀yìn lẹ́yìn nìwó wà, ẹ̀yìn lẹ́yìn nìwó wà o. Ẹ wàá fi Ìwó wé Ògbómọ̀ṣọ́ nínú ẹ̀sìn Islam. Ògbómọ̀ṣọ́ sínú Ìwó bó ṣe rí ni. Ẹ jẹ́ ká lọ gbọ́tàn lẹ́nu bàbá.
Àwọn ìlú tí Ìsìlámù kọ́kọ́ dé l'Ògbómọ̀ṣọ́, kódà tó ṣáájú àwọn tí ń pera wọn, tí wọ́n ń pàpè mọ́ra pé àwọn ará Kùránì. Kíkọjá ààyè orí kẹ̀kẹ́, á mọ̀ béèrè ọba kèlónì wọ nínú ìlú. Nínú àwọn ìlú tí Ìsìlámù kọ́kọ́ fẹsẹ̀ tẹ̀ ní kàràkàrà ilẹ̀ Yorùbá, ọ̀kan ní Ògbómọ̀ṣọ́ o, ọ̀kan ní Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ sì ni kíníkan tó dá wa lójú, a mọ ìtàn ìgbà tí Islam wọ Ògbómọ̀ṣọ́, a sì lè sọ iye ọdún, àmọ́ àní ti sọ torí à ń retí àwọn tí ó challenge. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí wọ́n ń ṣe fanda fanta ní ìsìn pé àwọn kódà àwọn Alukurani, àwọn ẹlòmíì kílèmù Alukurani ju gbogbo àwọn tó ṣáájú wọn nínú Islam lọ. Àwọn míì kílèmù ìjẹ́ mùsùlùmí ju àwọn tó ṣáájú tí wọ́n àsìlámà ṣáájú wọn, nítorí pé Ọlọ́run ní kẹ àwọn ìlú kan bíi local government ní ìkan ẹni àwọn kọ́kọ́ wò sùsùn níbẹ̀, wọ́n ní kò sí báwọn ò sí jẹ́ ẹni tó pèrè ní mufti ibì kan yóò wá máa fi sọ̀rọ̀ bá àwọn ìlú ńlá tí kìí ṣẹgbẹ́ ìlú wọn, yóò tún wá máa sọ fún wa nípa àwọn ìṣẹ́gbẹ́ wọn ní Islam, ní ìjẹ́ Islam, ní ìjẹ́ mùsùlùmí. Ayé ti kọjá gbogbo orú rẹ̀ dandan tẹ́ ń bá káàkiri yẹn. Kódà ní ó mú káwọn ẹni káyọ̀ káyọ̀ tẹ̀lé oṣù ẹgbẹ́ ní òun ni Amiru Muminin nínú àwọn lọ́balọ́ba náà, ẹlòmíì kọjá yìí, ìkọjá ààyè orí kẹ̀kẹ́ á mọ̀ béèrè ọba kèlónì wọn nínú ìlú yìí. Tá a bá ti béèrè ọba kèlónì wọn nínú ìlú yìí, yẹn gan ló ń jẹ káyé ó mọ déédéé bí ọba ti ṣe pẹ́ láwọn ibòmíì ṣáájú ọ̀dọ̀ yìí. Kódà yóò jẹ́ kí ayé ó mọ déédéé bí Islam ti ṣe pẹ́ láwọn ààyè kan ṣáájú kọ́ Islam tó dé, kí Islam tó dọ̀dọ̀ tí. Ọ̀dà kìnìún kan dáì ní lójú pé látògbọ̀n sọ́nbí àwọn bàbá tiwa, àwọn bàbá ńlá wa tọ́lọ̀ ní kí wọ́n gbé Islam wọ Ògbómọ̀ṣọ́ yìí, wọ́n wá láti Bọ̀rọ̀nù. Bọ̀rọ̀nù yìí, ará Bọ̀rọ̀nù yìí náà lọ́lọ́ fi Islam wọ́n lẹ̀ ní Ìwó àlàmúlẹ̀nu wọ̀nà ọkùnrin kan bí ò bá yí ọlọ́bìnrin lọ́dọ̀ àwọn tó yé. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run, àwọn bàbá wa àgbà, àwọn bàbá dáadáa tí wọ́n ti lọ, àwọn bàbá nílé àmì, àwọn bàbá àgbà dáadáa nílé àmì, àwọn nǹkan kan bẹ tí wọ́n mọ̀ nítàn, tí wọ́n mọ̀ lódodo, tí ó sì dàrú, tó sì dá wọn lójú pé àgbà yẹn ò dàrú láàrin àwọn sáwọn ìlú míì, torí pé wọ́n mọ bí Ìsìláàmù ṣe rìn títí tí tó fi dé ọ̀dọ̀ àwọn. Lápèjúwe ní ìsìn, ẹ bá ń sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́. Tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ nísìnyí, wọ́n sọ̀rọ̀ nípa kò sí bó ṣe fẹ́ sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tó ní sọ̀rọ̀ Ọ̀yọ́, torí pé nígbà tó Ọ̀yọ́ ń jẹ́ Ọ̀yọ́, tí ẹni tí ń jẹ́ olórí níbẹ̀ ń jẹ́ olórí, tí ẹni tí ń jẹ́ ọba níbẹ̀ ń jẹ́ ọba, lọ́lọ́run lò ó tí ó fi padà gbé orúkọ tí Ògbómọ̀ṣọ́ jáde. Mo fẹ́ kó orí gbọ́ dáadáa láwọn ọ̀tẹ̀ tí ó dàrú. Bẹ́ẹ̀ náà ni àwọn ìlú kọ̀ọ̀kan bẹ lábẹ́ Aláàfin nígbà tí Aláàfin ń sọlá. Àwọn ìlú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá yìí bẹ lábẹ́ Aláàfin, wọ́n bẹ lábẹ́ àṣẹ Aláàfin ní Ọ̀yọ́ Empire. Lábẹ́ rí bẹ́ẹ̀, ẹjá wò ìlú kan, àwọn ìlú kan bẹ tí wọ́n máa títí ń kọrin tipẹ́tipẹ́. Wọ́n ní láyé Olúgbọ́n mo kéde ohùn méje, ní láyé Àrẹ̀sà mo kéde ohùn, wọ́n máa ń kọ́ lórin bí àwọn tí máa ń kọ́ sí máa ń kọ́. Definitely èèyàn gbọ́dọ̀ máa mọ̀ yí pé Olúgbọ́n ti pẹ́, èyí ó ti máa mọ̀ pé Àrẹ̀sà náà ti ṣe kínú ó ti pẹ́. Àmọ́ gbogbo bí ó ṣe pẹ́ tó yìí, Ọlọ́run fúnra fúnra ẹ̀rọ mọ ohun tó rí tó fi já sí pé ó padà fi sọ̀hún ṣe olórí fún gbogbo wọn. Kò sì dàrú, kò sì bàjẹ́. Kódà wọn ẹ̀jà ságbà láàrin ara wọn, torí pé ìtàn ò jẹ́ kí wọ́n ṣe kínú, kò jẹ́ kí wọ́n jà ságbà. Bàbá ká sọ̀rọ̀ Islam, ìtò mú tọ́já sí pé àwọn tó gbé Islam wá láti Bọ̀rọ̀nú táwí, tó yẹ pé ìjáde tiwọn lọ́wọ́ ní kọ́kọ́ ṣáájú, ọwọ́ ìjáde wọn lọ ṣáájú, torí pé ní kàràkàrà gbogbo tí jẹ́ àríwá, àwọn tẹ́sẹ̀ wọn kọ́kọ́ síwájú níbi ká ṣe dáwà káàkiri tó jẹ́ ti Kharij, àwọn ará Bọ̀rọ̀nú ni àwọn Kanuri, tí ó sì rújú rárá. Àwọn ni wọ́n fi Islam lọ́lẹ̀ káàkiri àwọn ibìkọ̀ọ̀kan. Àwọn ọmọdé wọn ní ìlú ọ̀lọ́sẹ̀ dáwọn ìlú yìí náà, kí wá ṣe pé àwọn tó wá jẹ́ pé ọmọ ọ̀dá wọn lójú pé àwọn ọmọ àwọn bàbá ńlá àwọn tó lẹ́gbẹ̀ẹ́ jọ pa wọn pọ̀, tí bíbí jọ pa wọn pọ̀, ní wọ́n lọ fi Ìsìlámù lọ́lẹ̀ sọ́dọ̀ títí àwọn táwí, wọ́n wá dé lẹ́yìn, wọ́n wá fẹ́ gbéra wọn gorí àwọn tí wọ́n jẹ́ bàbá wọn, tó jẹ́ pé Ìsìlámù náà ni wọ́n polongo dé àwọn àyè ibi tí wọ́n wà. Kì í ṣe ń tẹ̀yẹ̀ máa ń dánu gbá. Èyí ló jẹ́ ká máa tètè máa ṣàlàyé fún wa pé Ìsìláàmù dé àwọn ìlú kan ṣáájú nílẹ̀ Yorùbá yìí, nínú àwọn ìlú tí Ìsìláàmù kọ́kọ́ dé l'Ògbómọ̀ṣọ́, kódà tó ṣáájú àwọn tí ń pera wọn tí wọ́n ń pàtó mọ́ra pé àwọn ará Kùránì.
Ọ̀rẹ́ alápèjúwe ìlú wo bẹ́ẹ̀ ọba bọ́ọ̀ bá mọ gbogbo òtàn lọ bèèrè ta ni wọ́n ń pè ní Lámúyan. Lámúyan, Lámúyan, nígbà ọba tá a wí tí wọ́n ń pè bẹ́ẹ̀, nígbà tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, láti ibìkan làwọn ẹni tí wọ́n wá fi Ìsìláàmù hàn Lámúyan, èmi sọ̀tọ̀ yẹn délẹ̀, àti ibìkan ni wọ́n ti wá. Ó jẹ́ pàwọn tá a wí náà, ará Bọ̀rọ̀nù ni wọ́n. Ará Bọ̀rọ̀nù tí wọ́n jẹ́ ọyẹ kẹ́yìn lè sí pé ibo wọ́n ti bọ̀, níbo wọ́n kọ́ dé nígbà tí wọ́n kò ní Bọ̀rọ̀nù kó tó wá di kó ń ṣẹlẹ̀ sínú ìlú yìí. Torí náà, àpèjúwe irú ẹ̀ kí lè sọ fún ọ, ọmọ ìjẹ́ pé ibìkan là ń sọ̀rọ̀ bá. Gbogbo kálukú lọ́nà pé nínú àwọn ẹ̀ṣọ́ tí Olúkòyí ní, nínú àwọn ẹ̀ṣọ́ tí Aláàfin ní, ọ̀gá lolúkòyí. Olúkòyí, bí Ìkòyí ṣe jẹ́ Ìkòyí níjọ́ náà lọ, ọ̀pọ̀lọpọ̀ rò pé Ìkòyí tí ń bẹ nítòsí Ògbómọ̀ṣọ́ ń bì iná ní Ìkòyí tí wọ́n ń rí fáà sí láti jẹ́. Rárá o, ìtàn ọ̀gbàgbé mọ̀mọ́ bó lọ ṣe rí, ta ń kọ́ dé, ta ló dé gbẹ̀yìn. Tọ́ adúlọ́, ta ló dé, ta ló dé gbẹ̀yìn yìí, ó ti wá fẹ́ máa pọ̀ láwùjọ wa nísìn, ó ti wá fẹ́ máa pọ̀ láwùjọ wa. Àmọ́ Ọlọ́run sẹ́wọ̀n àwọn afọ́nlá àtàìtọ́ sọ̀rọ̀ yìí, wọ́n á tún fi kíní kan kún. Ó ní wàmú wàá akhbara man qad mada, ẹni Ọlọ́run bá ṣe ní kó lè ní ìkóbọ ní nípa ìtàn àwọn tó ti lọ, tó mọ̀tàn nípa àwọn tó ti lọ, ọmọtàn nípa ìlú kọ̀ọ̀kan, ọmọtàn nípa ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ọmọtàn nípa ìbílẹ̀ kọ̀ọ̀kan, ọmọtàn nípa orílẹ̀-èdè kọ̀ọ̀kan, ọmọtàn nípa báwo ni gbogbo nǹkan ti bẹ̀rẹ̀. Torí ọmọ wa ní mọ̀tàn rẹ̀ rẹ̀ o, níta ń pè níta yìí, la taqfulan sababal kalama wa waqta, mọ́ gbàgbé kí ló pilẹ̀ ọ̀rọ̀, àsìkò wo sì ní nǹkan ṣẹlẹ̀. Ayé ọmọ béèrè wal kaifa, kódà ayé béèrè pé ló ṣe ṣẹlẹ̀, wal kam, wọ́n tún béèrè nípa pé mélòó ni tó tiẹ̀ ṣẹlẹ̀ tẹ́ lọ́sẹ̀lẹ̀ gan. Kódà wọ́n mọ̀kánì jẹ́ gbogbo tí yá àgbègbè tí ń jẹ́ ààyè ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, mọ̀kánì jẹ́ gbogbo ààyè ibi tí nǹkan ti ṣẹlẹ̀, wọ́n máa béèrè ara pé wọ́n máa béèrè ààyè ibi tí nǹkan kọ̀ọ̀kan ti ṣẹlẹ̀. Ìní ó jẹ́ kí a máa dá sí àwọn ìtàn kan táwọn kan ń pa fún wa ń pakúpa. Ó kò rọrùn kó kàn kí wọ́n kàn jáde síta kó kàn máa ní nǹkan fẹ́ máa sọ tó wọ̀, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá yìí. Wallahi làfàkà.